Ìkìlọ̀ ńlá kan ló jáde fún Ààrẹ Bọ́lá Tinubu yìí o àti ìjọba wọn. Wòlíì Ezekiel ló sọ ìkìlọ̀ yìí nínú ìran kan tó jáde. Kí ni ìran wòlíì yìí sọ nípa ìdí tọ́lọ́run ṣe mú President Tinubu dé orí ipò aṣíwájú fún ilẹ̀ Nàìjíríà? Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára. Àwọn àṣírí wo ló sì máa tú láàrin ìgbà tí ìjọba Tinubu bá sì wà lórí àlééfà? Àwọn èèyàn wo náà sì máa fi ṣẹ̀sín? Àwọn àṣírí wo ló sì máa tú? Àwọn òkè ìṣòro wo ni wòlíì Ezekiel ní ó wà níwájú President Tinubu? Àfi kẹ́ ẹ wo fọ́nrán yìí o, kẹ́ ẹ wá gbọ́ àwọn ìkìlọ̀ tó lágbára tó jáde látọ̀dọ̀ wòlíì Ezekiel. Ẹ wo nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹ alàgbà yìí ní àwọn rí ọ̀pá méjì kan níwájú President Tinubu. Àwọn ìgbìmọ̀ wo ni wọ́n ló máa dìde lásìkò ìjọba Tinubu? Ìgbésẹ̀ wo náà ní àwọn ìgbìmọ̀ yìí máa gbé tó máa affect ìjọba ààrẹ Tinubu? Ìgbà àkọ́kọ́ kọ́ lèyí o tí wòlíì Ezekiel máa jíṣẹ́ fáwọn olóṣèlú, àwọn pásítọ̀ ńláńlá, àwọn ọ̀tọ̀kùlú ìlú. Kí ni wòlíì yìí ní Ọlọ́run sọ nípa ìjọba ààrẹ Tinubu àti ààrẹ fúnra wọn? Ẹ wò, ẹ gbọ́ ọ̀rọ̀ ìran tó jáde lẹ́nu wòlíì Ezekiel fún President Tinubu. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Wanda Monica Sindabo Niku Kailibo. Wasinda Yama Kailibo. Wahiribo Sindabo Niku Kailibo Sindabo Niku. Watayama Sindabo Kailibo. Báyìí ni olórí.
Thus says the Lord.
Èyí ni omi.
This is my voice.
Fún ààrẹ orílẹ̀-èdè yìí ni olórí.
President of this nation.
Wàtábọ̀ níkà Kailibo. Báyìí ni olórí.
Thus says the Lord.
Ṣùgbọ́n ó dára ní ojú ènìyàn. Kailibo.
Good in the presence of people.
Ṣùgbọ́n Kailibo. Ṣùgbọ́n wàtábọ̀ níkà àdìtú ní ojú èmi. Ṣùgbọ́n Kailibo.
But it is misery for people.
Fún àwọn ènìyàn Kailibo ṣùgbọ́n Wọ́n kò mọ ìtumọ̀ yìí.
They don't know the meaning of
Ṣùgbọ́n èmi máa ní olórí.
But I know, says the Lord.
Báyìí ni olórí.
Thus says the Lord.
Wàtábọ̀lìkà ṣìndábọ̀lìkù káìlìbò ṣìndábọ̀lìkù mọ́mọ́ wá káìlìbò láti mú àtúntò kan bá orílẹ̀-èdè ní olórí.
I have brought you to do restructuring in this nation.
Báyìí ni olórí.
Thus says the Lord.
Káìlìbò. Èmi kò fi ipò náà fún ẹ láti wá pín orílẹ̀-èdè yìí ṣìndáyàmà káìlìbò.
I did not did not give you that position to cause break away in this country.
Báyìí ni olórí.
Thus says the Lord.
Mọ́mọ́ wá láti jẹ́ pàṣán tí yóò ná àwọn òpè ní olórí.
I have brought you to serve as a whip to correct.
Báyìí ní olórí.
Thus says the Lord.
Bọ́lá Ahmed Tinubu wàdáwọ́nìkà.
Bẹ́ẹ̀ Tinubu,
Èmi ni ó fi ọgbọ́n fún ọ.
I'm the one that give you wisdom
Bẹ́ẹ̀ sì ni mo fún ọ ní òye ní olórí.
and I give you understanding.
Wàtáyàmà ká ìlú bọ́ sí ìlú. Èmi kò gbé ẹ́kẹ́lẹ̀ láti jẹ́ ààrẹ fún àwọn ẹ̀yà kan ní olórí.
I did not present you to be a president certain section of the country.
Báyìí ní olórí. Mo gbé ẹ́kẹ́lẹ̀ láti jẹ́ bàbá fún orílẹ̀-èdè ní olórí.
I put to be a father of this nation.
Gbọ́ mi káìlìbò.
Listen to me.
Èmi ní Ọlọ́run ìmọ́lẹ̀ káìlìbò.
I'm the God of life.
Wàtábọ̀nìkà nígbà tí wọ́n kóra jọ pọ̀ takò ọ́, èmi nìyí ní olórí.
Why they gathered against you? I have
Wàtábọ̀nìkà ṣìdábọ̀nìkù báyìí ní olórí.
Ìran ìkìlọ̀ rèé o sí ààrẹ Tinubu àti ìjọba wọn.
Ṣìdábọ̀nìkù wàtábọ̀nìkà gbogbo wa láti gbé òfin ọ ní olórí.
I brought you to uphold my
Gbogbo wa kí èmi kí ó lè tú àwọn àṣírí kan ní olórí.
Brought you to expose many secrets, says the Lord.
Báyìí ní olórí.
Thus says the Lord.
Wàtábọ̀nìkà káìlìbò ọ̀pọ̀ adarí káìlìbò ni wọ́n fi ṣẹ̀ṣẹ̀ ṣìnàmà káìlìbò.
Many leaders that will be exposed and disgraced.
Bó o bá ti tẹ́lẹ̀ fún mi káìlìbò tí mo gbé ní ọlọ́wọ́ káìlìbò.
If you do the work that I assign you, look,
Wò ó ọtọ́jú òkè ìṣòro níwájú rẹ, mo ti sọ èyí di pẹ̀tẹ́lẹ̀ ní olórí.
I have leveled the mountain before you.
Báyìí ní olórí.
Thus says the Lord.
Mo gbé káìlìbò ṣìnàmà káìlìbò ní ìgbà tí mo gbé ìjọ náà lọ
Say, Why I sent you,
Wàtábọ̀nìkà. Mo fi idà sí ọwọ́ rẹ. Káìlìbò.
I gave you sword, says the Lord.
Káìlìbò. Bẹ́ẹ̀ni, mo gbé ọ̀pá ńlá méjì sí iwájú rẹ. Káìlìbò.
And I put two staffs before you.
Wàtábọ̀nìkà. Sindayama káìlìbò. Mo gbé wá ìmọ̀ kí wọ́n lè dín lò fún ọ lọ́lọ́.
I said, look for wisdom and understanding to be used for you.
Báyìí báyìí ní olórí.
Thus says the Lord.
Mo wí fún ọ pé àwọn ìgbìmọ̀ kan yóò dìde sindayama káìlìbò.
I tell you that Counsel that will raise up.
Sindayama tí mo rẹ ṣáájú tí wọn kò rí tẹ́tẹ́ káìlìbò.
Who don't have work to do.
Wọn kò fẹ́ kí ẹnikẹ́ni tó rí iṣẹ́ náà ṣe ní olórí.
Don't want anybody to succeed in doing that work.
Báyìí ní olórí.
Thus says the Lord.
Mo fún ọ ní iṣẹ́ láti wọnú ẹ̀sìn náà sindayama káìlìbò.
I've given you work To go
Ọ bá wí ní inú ẹ̀sìn sindayama káìlìbò. Gbogbo ibi lóò ti bá wí ní olórí. Báyìí ní olórí.
Thus says the Lord.
Káìlìbò, wọ́n lù ọ́ ní ọ̀nà tí yóò ya àwọn ènìyàn lẹ́nu.
I will use you in a way people will be surprised.
Wà tábò níkà. Bó o bá ṣe ra rẹ níyẹ.
If you prepare yourself,
Káìlìbò, mo wà lẹ́yìn rẹ ní olórí.
I am supportive to you.
Wà tábò níkà. Wọ́n pinnu láti gba ìjọba lọ́wọ́ rẹ.
They plan will hijack government from you.
Káìlìbò. Wọ́n fojú fi ọ́, wọn kò fọkàn fi ọ́. Èmi nìyí.
They do eye service.
Wọ́n tẹ̀yọ̀mọ̀ sí tẹ̀yọ̀mọ̀ káìlìbò.
Wholeheartedly.
Báyìí ní olórí.
Ìran ìkìlọ̀ rèé o sí Ààrẹ Tinubu àti ìjọba wọn.
Mo ní ìkookò ni wọ́n ní olórí.
As sheep, but they are wolf.
Wàtẹ́bọ̀líkà sìndábọ̀líkù. Báyìí ní olórí.
Thus says the Lord.
Wà sìndàyàmà káìlìbò. Wàtẹ́bọ̀líkà káìlìbò sìndàbọ̀líkù. Wàtẹ́yàmà wòó.
Look,
Ìmọ̀ràn tí kò tí ọ̀dọ̀ mi wá
advice against my knowledge.
ní kí ìwọ kí o ké ìsáfún ní olórí.
You should be careful of
Mo ti fún ẹ ní ìtótó láti ṣe iṣẹ́ náà ní olórí.
Giving you enough to do the work, says the Lord.
Sìndàyàmà ní ìgbà tí mo gbé ọ sí orí àlééfà,
When I elected you,
mo gbọ́ pé ọ̀pọ̀ yóò sunkún ní olórí.
I told you many will cry.
Wọ́n tẹ́bọ̀lìkà èmi ní fi ọ̀pọ̀ yẹn dààmú ọlọ́gbọ́n ní olórí.
I'm the one that use fool to trouble wise.
Báyìí ní ìjọba rẹ, ọ̀pọ̀ yóò pàdánù ẹ̀mí wọn ní olórí.
Listen to this. In your government, many people will lose their lives.
Báyìí ní olórí.
Thus says the Lord.
Ní ìjọba rẹ, ọ̀pọ̀ yóò bá ìyẹn lọ ní olórí.
In your Some people will die as a result of famine.
Báyìí ní olórí.
Say, In your government.
Ní ìjọba rẹ, kàìlìbò sí ìjọba wọ́n tẹ̀lé ọ̀pọ̀ yóò wọ àtìmọ́lé ní olórí.
Some people will be kept in Thus says the Lord.
Báyìí ní olórí. Ní ìjọba rẹ, òye kì yóò lè yé wọn ní olórí.
In your government, many people will never understand.
Wọ́n dábọ̀lìkà, ṣùgbọ́n ìfẹ́ mi yóò wá sí ìmúṣẹ.
But my will will come says the Lord.
Báyìí ní olórí. Ohun gbogbo yóò rọrùn tó o bá tẹ̀lé ìfẹ́ mi. Olórí.
Everything will be easy if you follow my will.
Wọ́n dábọ̀lìkà. Báyìí ní olórí.
Thus says the Lord.
Bó bá jẹ́ ohun tí mo gbé ní ọlọ́wọ́ kàìlìbò.
Do what I gave to you.
Lẹ́yìn rẹ ni wọn yóò máa sọ̀rọ̀ nípa rẹ ní olórí.
After you, they will discuss your person.
Báyìí ní olórí.
Thus says
Ó gbé ìgbìmọ̀ kan dìde.
You will raise a council.
Wọ́n kọ́ sí ọ.
I will
Iṣẹ́ tí àwọn ìgbìmọ̀ yìí yóò máa ṣe ní olórí.
What this council will be
Wọ́n dábọ̀lìkà. Wọ́n lára àwọn ìgbìmọ̀ yìí kàìlìbò.
Among this council,
Wọ́n dábọ̀lìkà. Sìdàmọ̀kẹ́lù. Àárín ẹni tí ẹni tó súnmọ́ kì yóò mọ̀ nípa rẹ̀ sìdáyẹ̀wẹ̀.
You see those who are very close to you who don't know about you.
Bó o bá fẹ́ mi, wọ́n fọ gbogbo ọ̀nà ní olórí.
If you love me, I will give you wisdom.
Èmi ní Ọlọ́run àwọn ẹran ara ní olórí.
I'm the Lord of all flesh, says the Lord.
Báyìí ní olórí.
Thus says the Lord.
Mú ojú ìṣàjú wò ní ọ̀nà rẹ ní olórí.
Ìran ìkìlọ̀ rèé o sí Ààrẹ Tinubu àti ìjọba wọn.
Èmi ní ó fi ọ́ sórí ipò.
I'm the one that elected you as president.
Wàtábọ́nìkà sìndáyàmà kàìlìbò. Wàtábọ́nìkà sìndáyàmà kàìlìbò kì í ṣe ènìyàn.
Not man.
Wàtáyàmà. Èmi ní ó ní ẹ̀mí rẹ wàtábọ́nìkà.
I'm the one that holds your breath.
Bó bá wù mí, Wọ́n gbà á káyọ̀ sí Àtẹ́yẹ́mà kò sí ẹni tí yóò bí mi.
If I like, I will take it. Nobody can question me.
Wọ́n bá wù mí, mo gbé ẹ̀mí rẹ lọ.
If I like, I uphold your life.
Ní àkókò yìí, mo di ẹ̀mí rẹ mú, mo gbé ẹ̀mí rẹ lọ. Ta ni ó bí mi? Lọ́lọ́wọ́.
Upon your life, who will question me? Says the Lord.
Ṣùgbọ́n bí wọ́n dìtẹ̀ káyọ̀, èyí kì yóò wá sí ìmúṣẹ ní àgọ́ yìí.
If they conspire, it will never come to pass.
Wà tẹ́yẹ́mà sìndáyẹ́mà káyọ̀. Bọ́ bá takò mẹ́ káyọ̀, èmi yóò bọ́ wí bí ọmọ lọ́lọ́wì.
You go against me, I will flog you.
Sìndáyẹ́mà káyọ̀ wọ́n tà mọ́ ní gàsì nàmọ́lẹ́kù. Báyìí lọ́lọ́wì.
Thus says the Lord.
Ó bá wí ní ẹ̀kẹ́ta rẹ̀ lọ́lọ́wì.
He will correct around you.
Káyọ̀ sìndáyẹ́mà. Ju ọ̀rẹ́ rẹ̀ káyọ̀ sìndáyẹ́mà. Wà tábìlì má ṣe gba ìmọ̀ràn wọn wà tẹ́yẹ́mà.
Do not take counsel of wicked people.
Wọ́n ti ń ṣe ìjọba ní káyìbò káyìbò wàtáyémà wọn kò rí òkankan láti tọ́ka sí sìndáyàmà káyìbò.
Planning, but there is no allegation against you.
Sìndáyàmà ṣùgbọ́n ní àkókò tí mo mú ọ wá ṣe ìfẹ́ tí mo gbélé ọ lọ́wọ́.
But at this moment I have brought you, Do what I assign you to do.
Sìndáyàmà káyìbò èsì yóò lù ọ́.
Satan will use it.
Èmi náà gẹ́gẹ́ bí ẹlẹ́dàá wọ́n mú ìfẹ́ mi ṣẹ.
And God, the Creator, will bring his will to pass.
Wọ́n bá sọ̀rọ̀.
I will speak to you.
Sinama káyìbò wọ́n bá sọ̀rọ̀ káyìbò sinama káyìbò.
I will speak to you.
Bẹ́ẹ̀ sì ni wọ́n tọ́ka àwọn tèmi.
And I will take care of man.
Mo dúró lórí ọ̀pá fìtílà tó kárí ayé káyìbò sinama káyìbò.
I stand at the pinnacle of the world.
Sinama káyìbò ní Olúwa Ọlọ́run gbogbo àgbáyé wí.
Says the
Kí lèrò yín lórí ìran tó jáde sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba fúnra ẹ̀? Mo rò pé ẹ ti gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ láàrin àsìkò tí ìjọba Tinubu yóò wà lórí àlééfà. Àmọ́ ìbéèrè kan táwọn èèyàn máa ń béèrè náà ni pé tó bá jẹ́ wípé kò sí social media, kò sáyélujára, àbí ká ní nígbà tí ayé ìgbà yẹn kò sáyélujára, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ìgbà kan wà tí ò sáyélujára rárá, tí ò sí nǹkan tó ń jẹ́ internet, báwo làwọn wòlíì ayé ìgbà yẹn ṣe ń jíṣẹ́ fún àwọn ọba, fún àwọn president, fún àwọn governor, tí ó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ṣeé ṣe kí wọ́n ní láti rìnrìn àjò tọ́nà bá jìn, tó jẹ́ pé wọ́n lè rìnrìn àjò dọ́dọ̀ wọn bóyá láti lọ fún wọn ní ìran tọ́lọ́run bá rán sí wọn? Báwo ni wọ́n ṣe ń ṣe é? Ṣé tí wọn bá rí ìran yẹn jẹ́, ṣé kìí ṣe pé àdúrà náà ni wọ́n máa gbà fún ẹni tí Ọlọ́run bá rán wọn sí? Ẹ̀yin èèyàn wa, kí lèrò yín lórí ìran tó jáde yìí ó tó jáde fún ìjọba Tinubu? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.